Àwọn tó láyé sọ pé ibi ọ̀ka bàbà sí, ó lóúnjẹ ọ̀ka tí ń bá o.
No be juju be that.
Ṣé na eyes dey pain me?
Ibi èrè bàbá sí, òun lóúnjẹ èrè tí ń bá o. Ibi tí èmi iná gorí ilé aláàbò, the clever illiterate bá wà, òun ni kí gbogbo orí ayé mi máa wá bá mi. Èmi àtàwọn tí a jọ jẹ́ contemporaries, kí n make it ju wọn lọ o, especially àwọn tá a jọ ń ṣiṣẹ́ kan náà.
You be mumu.
Kí n make it ju everybody lọ látòrí Túndé Ajíbíkẹ́.
Ṣé na eyes dey pain me abi wetin?
Gbogbo ẹ̀yin tá a jọ ń ṣiṣẹ́ kan náà, mo fẹ́ kí n borí yín, èmi ní kí n ta ju gbogbo yín lọ o.
Jésù.
Bí ejò tí mo fẹ́ fi jẹ àṣejẹ yìí ṣe gùn tó, bẹ́ẹ̀ ni kí ọlá tèmi ṣe gùn tó láàrin gbogbo yín o.
70 years old man. You be mumu. You think say you dey wise. You are a mumu man.
Débọ̀ Adéyẹmí, ẹ gbọ́dọ̀ sóríire tó mi o. Jẹ̀lílì Adénẹ́kàn, kí make it jù lọ o. Ètò yìí bó ṣe gùn tó, òun ni kí oore tí màá rí kó ju tiwọn lọ. Olúwa ṣeun bàbá Túndé, àṣejẹ tí mò ń jẹ yìí, kí n fi lówó, kí n fi lọ́lá. Gbogbo ẹ̀yin tá a jọ ń ṣiṣẹ́ kan náà tí mo kọrúkọ yín síbí yìí, kẹ́ ẹ má make ẹ̀ tó mi o.
Jésù.
I will prosper, máa prosper. Bí ejò tí mo fi ń jà sí jẹ́ ìṣègùn tó, bẹ́ẹ̀ ni kí ọlá mi ṣe gùn ju gbogbo yín lọ.
You are a mumu man.
Síkírù ọmọ Daniel bá ń gbọ́ pa rere ayé tèmi kó ju ti gbogbo yín lọ. Ah, mo ti gẹ́ra mi jẹ àbí gígé jẹ ní àbí yéé.
No be juju be that. Sorry o, sorry o.
Ilé wa lìtírẹ́tì. Iná torí ilé wá bá wa sílẹ̀ fún wa bí kí ló ṣe yẹ? Wá bá wa sílẹ̀ fún. Ah, mo dáwọ́. Adébọ̀, wá bá wa sílẹ̀ fún, kí ló ṣẹlẹ̀?
Ẹ sílẹ̀ fún ẹbí bọ́ọ̀sì sí mi ò ti pa.
Ó ti pa. Iná gorí ilé. Kí ló ṣe é?
Àṣejẹ.
Ẹ̀jẹ̀ Mo dárò.
Jésù.
Àṣejẹ tí mò ń jẹ yìí, ibẹ̀ ni wàhálà ti dé o.
Ah, mo dárò.
Ẹ mọ tó bá ṣe fún mi, ẹ lọ bá mi pé wá gbé mi wá kẹ́ni àṣejẹ tó ṣe fún mi, eegun ejò ní ọ́fíìsì eegun ejò.
Ẹ jẹ́ kó tẹ̀ sí lọ lọ́wọ́ bá dẹ̀ máa ṣàlàyé. Lọ́lọ́lọ́lọ́ lọ́pẹ́ wọn wá.
Ẹni wàhálà ti dé o.
Ìwọ ọmọkùnrin, ó dẹ̀ wá ti wà mọ́ torí àṣejẹ tó fẹ́ jẹ ló ṣe ti wà mọ́.
How many times will they tell you?
Ìgbà kan ọmọ mọ́nú ilé.
Ẹ máa bọ̀ daddy, ẹ máa bọ̀ bàbá.
Ẹ wò, ádà fún.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, ẹ wo iná gorí ilé. Ẹ wo kọ́tálà.
Iná gorí ilé.
Ẹ gbà mí.
Kí ló dé?
I no dey hear word.
Olórí burúkú làṣejẹ tó ṣe fún mi yìí o, òun ló dá trọ́bù lẹ o. Ádámù ẹ wọn ló ní àṣejẹ tó ṣe fún mi
Ẹ pẹ̀lẹ́.
kí gbogbo nǹkan mi lè dà, kí n lè tayọ àwọn ẹgbẹ́ mi. Mo dẹ̀ ti bẹ̀rẹ̀ sí jẹ́, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí sà bó ṣe ní kí n sà. Mi ò tí ì rìn jìnnà bí tí mo ti ń jà sí jẹ bí eegun ejò tí mo ń jẹ lọ́wọ́ bó ṣe sí mi láwọn nìyẹn.
Oh my days.
Mi ò mọ ibi tẹ́lẹ̀ yìí ti wá o. Mo dẹ̀ ka gbogbo ẹ̀gbọ́n ló ní kí n bó ṣe ní kí n lò ní mo lò.
Bóun ni mo ṣe ní òlò?
Nígbà tó ní kí n ṣe pé àṣejẹ yẹn tí bá ti ṣe tán, ó ní kí n gbé, kí n jẹ́, kí n dẹ̀ máa pe ọfọ̀ pé ibi tí ọ̀ká bá bá sí lóúnjẹ ẹ̀ tí ń bà, ibi tí èrè bá bá sí
Boy, you get mind o.
lóúnjẹ tí ń bá.
Lóúnjẹ ẹ̀ tí ń bà, kébi tèmi náà bá wà ní kọ́ máa fi rè
Kọ́ máa fi rí ìwọ́wọ́.
Wípé gbogbo ẹni tá a jọ ń ṣiṣẹ́, wípé kọ́lọ́ ń gbórí mi sókè láàrin wọn, kí n dẹ̀ bẹ́gbẹ́ pé mo dẹ̀ bẹ̀rẹ̀ sí, mo dẹ̀ list orúkọ everybody wọn. Mo wá ka ogun ẹ̀, mi ò ìpèjọ orúkọ márùn lọ, just five names. Bí eegun ejò ṣe sí mi láwọn nìyẹn.
Dákun, gbóná. Ah. Ẹ dákun, kí ni èyí? 140 orúkọ.
Ẹ 140 ni mo ṣì rí kọ. Ó dẹ̀ ṣì kú bí 42 tí mo ṣì máa kọ.
140 mọ̀ lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
140 orúkọ.
Àwọn wèrè pọ̀ jù yẹn lọ.
Ẹ wo o, ṣe rí gbogbo ń tọ́ bá fi ṣe rẹ̀, wàhálà àti ẹ̀mí o. Inú mi dùn pé ṣẹ́jú yín ló fi ń ṣàlàyé ní tí mo sọ fún un. Kí ló ń tọ́ fẹ́ dá mi lẹ́bi ọ̀rọ̀ ejò? Nǹkan mẹ́ta mo sọ fún ọ̀pá àfi ṣe. Mo ní a máa lo ẹyẹlé, a máa lo ìgbín. Mo ní ẹlẹ́kẹta ní ejò. Ó sì ní ọ̀fẹ́ lo ìgbín o nítorí gbìn máa yọ bẹ́ẹ̀ lówó ló ṣe máa yọ. Mo ní ojú àlọ́ ẹyẹlé, olóòlò ẹyẹlé. O ní ejò lọ fẹ́ lò. Mo ní kí ni tó fẹ́ fi lo ejò? Ó ní nítorí pé ejò gùn, bí ejò ṣe gùn tó lọ láàrin ó ṣe gùn tó ṣébi tó fẹ́ bá jáde lé. Ẹ wo, ìdílé 140 ló fẹ́ bà tiwọn jẹ́.
Jésù.
Iná
Kí ni àrídájú pé kò ní kan wọ̀n lẹ́bi tiẹ̀? Ìdílé 140 ló fẹ́ bà tiwọn jẹ́.
Orúkọ wọn èkó ṣì kú 40.
Ẹ jẹ́ kí a sí.
Ṣé kò sí kórìí ẹ ti dàrú? Ẹ ṣáàdùn náà. Ṣé kíní wọn, ṣé kò sáṣẹ̀jẹ̀, ṣé kò kẹ̀jẹ̀?
Ẹ wò ó.
Ẹ̀jẹ̀ ni wọ́n fi 42 sí mi báyìí.
Eyín ọ̀ká mọ̀ ni, eyín ọ̀ká ó ti kẹ̀jẹ̀, ó ti parí, ó parí ayé ẹ, ara ń tà ń sọ nìyẹn.
Ó parí ayé.
Ó ní àwọn èèyàn máa ń le jura wọn náà.
Ẹgbẹ́ bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, daddy mi, àwọn nìkan ni mo ní láyé àti lọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí nǹkan kan ṣe daddy mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ó jèrè. Èèyàn 140 tí bàbá rẹ̀ kọ síbi káti ẹ̀wà láwọn ò léèyàn, ìwọlé ẹ̀yìn léèyàn, ká láwọn ò léèyàn, ṣé wọn ò lọ́lọ́run ni?
Ẹ máa ẹ o ti gbọ́ gbogbo ẹ̀. Kí solution?
Ṣé rí àjàbọ̀ rẹ̀ ni pé ibi tó jókòó sí ibẹ̀ ni ó gbà rọrùn.
Jésù.
Olórí burúkú ni bàbá.
Tó bá pẹ́ láyé ní olówó wákàtí 3.
Ah, ẹ bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Mo ní kò sí remedy, kò sí remedy n tó ṣe ẹ̀yìn ẹni tó bá ṣe tó bá pẹ́ jù òní ló káàkiri mẹ́ta. Èmi mo sọ bẹ́ẹ̀.
Eegun ejò ó sí mi láwọn.
Ẹ mọ̀ sọ pé eegun ọ̀ká, eegun ọ̀ká.
Ẹbí wọn náà ló ní ká fi ejò ọ̀ká ṣàṣejẹ.
Ńgbà mo ní omi ṣàṣejẹ, ṣé mo ní kọ́ máa ka orúkọ àwọn ìdílé òdìlé rẹ̀ àbí ilé orúkọ rẹ̀ rẹ̀ kọ́kọ́ tó ọkọ yìí rẹ̀?
Ṣé ẹlẹ́dàá wọn Ṣẹlẹ́dàá wọn ló wá ṣe.
Ẹ gbà mí, 140. Ìyìn ṣe pé tó bá lo wákàtí 3 sí àsìkò yìí, Ọlọ́run lójú tó bẹ́ẹ̀.
Ẹ lè sọ bẹ́ẹ̀, ọ̀pọ̀ lè lọ́ọ̀bì kọ̀ọ̀kan.
Ṣe bẹ́ẹ̀.
Nítorí ló gbọ́dọ̀.
Tí bá gbọ́ ẹyẹ dáadáa, ó sọ wípé eegun ejò yẹn tó sí mi láwọn yẹn tó mo ti bẹ̀rẹ̀ sí pọ́n ẹ̀jẹ̀ yẹn pé kò ní ẹ̀rọ.
tó sì kẹ̀jẹ̀ Kò lẹ́rọ̀ o.
Ó ní sóríire. Ìwọ kọ́ ló ṣe àṣejẹ ejò fún mi.
Sórí ẹ̀ ò burú.
Ìwọ kọ́ ló ṣe àṣejẹ ejò.
Sórí ẹ̀ ò burú.
Nígbà tí wọ́n mọ̀ pé ejò yẹn wà dangerous.
Ṣé èmi ni mò ń kì í bọ̀ lẹ́nu? Èmi ni mò ń kí ejò bọ̀ lẹ́nu.
Ìwọ ló ní kí n jẹ́. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ka orúkọ lórí ka orúkọ ju márùn lọ. Eegun ejò ti sí mi láwọn. Mo wá dé wàhálà. Ó wá sọ wá ní bàbá yẹn máa kú.
Orí ẹnìkan wo
Wọ́n máa bẹ́ẹ̀ bàbá
méjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà, méje.
Kí lẹ fẹ́ fi sórí?
Sórí méjèèjì tí mo kà fún ọ, sórí tí n bá gbà ọ, ikú ẹni mẹ́jọ nu. Àbíkú lọ yẹ pé ń lọ nu o. Mo tún ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ ṣe sí olówó wa rẹ̀ ṣe rẹ̀. Ẹ gbọ́dọ̀ kà o.
Tó bá ti máa lọ kú, ìwọ ló pa mí.
Kì í ṣe tó o bá lọ kú, ó kú ni.
Ìwọ ló fi wọ́n ló fi àṣejẹ ejò.
Ó Mo fi bọ̀ ọ́ lẹ́nu.
Ìwọ bọ̀ ọ́ máa dangerous, máa pa Ó wá jẹ́ kí n jẹ́.
Mo fi gún ọ lẹ́nu. Sáàkọ̀kọ́ tó kọ́ de dòlérè yìí.
Máa kọ́kọ́ pa ẹgẹ́jọ́ tó pa mí.